Ó wà
Ẹ má gbé ìjọba jẹ́ o.
Ẹ̀rí tábà máa kàn
Kóìkì gan tó máa ń ṣe mí tiẹ̀ gan. Àlóhùn náà kò sọ̀rọ̀, kẹ́ni nìkan ló sọ̀rọ̀.
Kóìkì ń gbọ́ yín báyìí. Kóìkì ń gbọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìgbọ́, Kóìkì ń gbọ́ yín.
Kẹ́ni ọmọ ológo nìkan mo mọ̀ tó kí n sọ̀rọ̀.
Ẹni ọmọ ológo sọ̀rọ̀ mọ́ o.
Kóìkì.
Ẹ bọ̀ ní ìsìnkú tó pẹ́ níbọ̀dọ̀ sọ̀rọ̀, òun náà dákẹ́
Ó mọ̀ pé spokesman ní Kóìkì. Tọ́gà bá sọ̀rọ̀
Ẹ spokesman àwọn bàbá Kóìkì náà ní spokesman.
Ẹ so kò tí ọ̀gá ò tí ì sàn kan.
Àgbà wọn ti gbé ìfẹ́ náà, ìfẹ́ náà padà sọ̀rọ̀.
Pẹ̀lú ẹ̀ náà.
Wọ́n ti release Ẹjọ́ orúkọ tá a fẹ́ náà ní gbogbo ẹ̀ kó padà.
Ẹ má wọrí gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ máa padà, Ah, bàbá 14 kò lè ṣe nǹkan tó wà nílẹ̀ bẹ́ẹ̀ ni wọn kò possible o.
Agbára yẹn tún padà. Ìlú wa ní ọ̀dẹ̀ lè lé wa.
Ẹ̀yin nìyá wa, ẹ̀yin lẹ bí wa, ẹ mọ̀ jù wá lọ. Àmọ́ àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìyàwó ò tí ì mọ̀.
Ní tá a fẹ́ Ẹ wá máa mobilize wa
Ìpínlẹ̀ lẹ́yìn ṣe rán wa lọ sí èwe. Bọ̀ sí nǹkan tẹ́ rán wa lọ sí lọ sí iléèwé yẹn, lára ẹ̀ náà làwọn nǹkan tá à ń ṣe. Nínú iléèwé tẹ́ rán wa lọ, ibẹ̀ náà láti mọ̀ wípé ìlú tó ń pè ní Nàìjíríà tó ń kó wa sí o kò kì í ṣèlú wa.
Ọ̀rọ̀ wá sí.
Wọ́n pọ̀ fi agídí kó wa jọ sínú ìlú yẹn ni. Ṣẹ́rí lónìí yìí sì à ń ṣe mistake lọ́pọ̀lọpọ̀. Mistake tá a dẹ̀ ń ṣe ni wípé a believe pé àwọn olórí wa tó ń darí wa Nàìjíríà, àwọn ni wọn ò dá. Which is kò ń ṣe wípé àwọn ni wọn ò dá. Ìlú táwa ń bẹ̀ gangan, òun ni ò dá.
Àwọn olórí wa ni ò dá, ìlú wa dá.
Ẹ̀gbọ́n kò wá ń ṣe lẹ́yìn tó jẹ́ ilẹ̀ bàbá wa, òun ni ò dá.
Olórí wa ni ò dá, ìlú wa dá.
Yóò ṣe wípé irú wọ́n dàgbò wọ́n jà.
Kí ṣe ògùn ìdílé, kí ṣe ògùn ìdílé ló pọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí bíi pé ìjọba Nàìjíríà gan gbogbo ó ti expire. Màmá, ọbẹ̀ tó bá ti bàjẹ́ tó lè ṣoṣo jẹun mọ́ ni. Ẹ ṣé wọ́n mọ̀ sọ pé wọ́n ọmọ ẹ̀ wọ́n ọmọ ẹ̀ wọ́n ọmọ ẹ̀ ṣé kò ní máa bàjẹ́ fún ẹ? Ẹ rí wọ́n màmá náà wò lóúnjẹ yẹn wọ́n mọ̀ ọlọ́bẹ̀ yẹn ti bàjẹ́ kó ṣe wọ́n mọ̀. So ìdí nìyẹn tàbí jáde. Ẹ má bá sọ fún àwọn ẹ̀dẹ̀ bá ṣe ọlọ́pàá máa jẹ́ ọba àti ẹ má sọ
English kan ní ká máa sọ èdè òyìnbó.
Lẹ́yìn Brazil language, èdè mi kan tún sọ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ní Brazil, ó ní Yorùbá ń bẹ̀ lọ́wọ́ bá ní Brazil.
Kò lè dá o. Ìyá mi, àpèjúwe lélẹ̀. Ìgbà tí Buhari ń ṣèjọba ẹ̀ kí n bẹ̀ látòrí Yar'Adua, gbogbo ara ń pariwo kò dá o, ó ti wọ́n ju o, ìgbà àwọn kò sì dá. Ìgbà tí Jonathan dé, wọ́n tó yọ yìí, wọ́n ti kọ́kọ́ sí Jonathan, wọ́n ti dáná sun. Ẹ gbọ́ mi, ìyá mi.
Ẹ wo rice kìnìún kan 1,200.
Kí ló dé?
Wọ́n ń ta látọ̀dún 200,
Bẹ́ẹ̀ ni nà.
Buhari wà bẹ́ẹ̀, àwọn Buhari.
Ó máa wọ́n eléyìí ló wà wọ́n ní wípé orúkọ tí òun ló sọ bá wa àwọn àtàwùsá wà ní ọkọ̀ náà àti Ìgbò wà ní ọkọ̀ náà. Gbogbo ló wà bẹ̀rẹ̀, French ló wà bẹ̀rẹ̀, Amẹ́ríkà ló wà bẹ̀rẹ̀, àjọ ń ṣe business láàrin ara wa. Báwo bá wà láàyè ẹ̀ tó pọ̀ sí òun nọ́ọ̀sì nǹkan tí wọ́n ní. Aláwọ̀ náà ti control tí wọ́n.
How will I be a nation? We are not a nation. Before you call us one nation, before you call us one nation, you have to speak one language. Ó ti yé Nàìjíríà tó create
Tomato sára ₦500.
Nigeria because of one create a government.
Nàìjíríà lè dùn. Èmi ní ìṣèjọba.
1911, we don't know each other.